Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Good day all over the world. We are here again to share more light about what is going on in Nigeria. And now we want to talk about the security, the situation about security in Nigeria. I'm here with my colleagues here, and we are going to discuss about it. Please, Sake, I want you to share more light about the security situation in Nigeria. What do you think is the problem? What is the solution? What can we do to improving the security?
Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin ará ilé wa tẹ̀ ń wò wá ibi tẹ́ bá ti wà káàkiri àgbáláyé. Ohun tí ẹnìkejì mi ń gbìyànjú àti sọ́nbíà yìí ni pé ọ̀rọ̀ tá a fẹ́ gbé yẹ̀wò lórí ètò yìí lónìí ni ètò ààbò tó mẹ́hẹ ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Kí ni àwọn ọ̀nà àbáyọ? Àwa ní kọ́kọ́ la máa dáhùn ẹ̀. Ìbéèrè yẹn wà fẹ́yìn tí ẹ̀ ń wò wá nílé àti tẹ́ bá ti ń wò wá. Well, èmi ò kì í ṣe expert.
You might not be expert, but at least you know what is going on. You know you know where we are now.
Gbogbo wa ló wà Ní ìmọ̀ tèmi, ní gbogbo ohun tá à ń rí káàkiri káàkiri, ẹ jẹ́ ká kọ́ bẹ̀rẹ̀. Àwọn èèyàn wọn, ẹ mọ̀ tí n bá sọ̀rọ̀ òwe ni màá fi gbáǹdì. Bẹ́ẹ̀ ni, ọmọ Yorùbá tàtà ni mí.
Bàbá olówe.
Bó tiẹ̀ bẹ́ẹ̀ ni, àmú báwọn àgbà ni. Bó tiẹ̀ jẹ́ ọmọ ìlú òkèèrè, ọmọ ibi tá a lè pè ní ọmọ àríwá, ṣáàríwá gúúsù ní kí n pè ní ọmọ ìlú Yorùbá, Central Nigeria lèmi tí wàá bí ní.
Fúlàní.
Ọmọ ìbíra, ọmọ ìbíra, ọmọ ìbíra.
Ṣé Odùduwà ní Kogi ni?
Ah, Kogi ṣe náà, Yorùbá wà ń bẹ́ẹ̀.
Yorùbá wà ńbẹ̀, náà ti wà ńbẹ̀. Ah, ẹ má jẹ́ ká lọ sí gbogbo bẹ̀yẹn. Just let us talk about the security situation in Nigeria, please.
You understand? Okay. Ká má fi ọ̀rọ̀ lẹ̀ sọ láì sọ. Ètò ààbò tó mẹ́hẹ̀ lórílẹ̀ Nàìjíríà, the state of insecurity in Nigeria. Àwọn náà amúkùn ẹrù ẹwọ́ olókèlè ń wo ẹ̀wò sàlẹ̀. Tá a bá wò dáadáa, ìlúkìlú tí insecurity bá ti wà, tí ò sí ètò ààbò tó péye, ìlú yẹn ò tí ì dúró o. Ó mean pé àjòjì lè wá take over anytime. Yes, a foreigner can come in and take over the reign of government. That's what they're trying to say. Ẹ̀yin náà wò ó sìn, wọ́n ń pariwo Fúlàní lọ́tún, Haúsá lósì, wọn ò ní Ìgbò.
Wọn ò ní Yorùbá.
Wọn ò ní Yorùbá. Ó ṣe Haúsá nìkan, Ègún wà, Jòǹkóǹsì wà, Ìbìrà wà.
Wọn ò tẹ̀ láwùsá gan, àwọn ò láwùsá, Fúlàní ló ń dárúkọ.
Fúlàní tó yẹ pé few years ago lẹ́yìn kan dáná wọn Ó ti wá jẹ́ ń sìn.
Jẹ́jẹ́ lọ́lọ́.
Ah, wọ́n lámùkùn ẹrù ẹwọ́ olókèlè ń wo ẹ̀wò ìsàlẹ̀, ọ̀rọ̀ ti wọ́ láti ilẹ̀ wá. Mo dẹ̀ sọ lẹ́ẹ̀kan nínú àwọn kan náà programs wa, mo ní until tí ìjọba tá a ní lórí àlééfà bá ṣe the needful, tó ṣe nǹkan tó tọ́ àti tó yẹ lásìkò tó tọ́ àti àsìkò tó yẹ, ah, ìṣòro pọ̀ o, mọ́jà tó ra wa jẹ́. Nísìnyí, ẹ̀yin náà ẹ wo àwọn borders wa tí à ń gbà sí irú bí Benin Republic, Niger, tó wọ Cameroon. Ẹ má débẹ̀ Ló máa mọ̀ pé àwọn ọbẹ̀ yẹn, ohun tó yìnbọn pè ní pé wà porous.
Anybody can just enter.
Àbí bí ajere.
Very porous.
Àbí bí ajere tó ti já, everybody ń wọlé bó ṣe wù ní. Ẹ wálé, ẹ̀rí AK-47 lọ́wọ́ àwọn kan.
AK-47.
Ẹ̀rí AK-59 á kó èní AK-47, ẹ̀rí AK 2000, nítorí pé kí ni wọ́n yẹn kó kọ̀ bọ́ọ̀lé bẹ́ẹ̀ náà kó bọ́ ẹ̀ náà. Àwọn Boko Haram, Boko Haram, Boko Haram, ibo ni wọ́n ti ṣé bí ìlànà ti manufacture bọ́? Ṣé bí wọ́n ti ṣe bọ́ǹbù ibi kọ́ o? Nítorí pé ẹ̀rí pé Nàìjíríà alóhùn fógàn bẹ́ẹ̀ ni kó o tó sọ àwọn kan tí wọ́n ti rí ẹ.
Yes, of course.
Bẹ́ẹ̀ báwo làwọn tí wọ́n manufacture wọn bá pọ́n manufacture wọn, ṣáwọn kan wà níbi kan tẹ́ pọ̀ nínú ká ń tó ń ṣe yìí tó bá ti pa àlọ́ ìpalára tó bá yá máa fi terrorize wa o, wọ́n á ṣe òkú fún ìjọba. That means kí kọ́ ló ti ń ṣe, wọ́n ń kó wọlé through àwọn borders tó wà porous yẹn ni. Bẹ́ẹ̀ ni, níbi àwọn ààlà wa tí a pa pẹ̀lú àwọn ìlú kan bíi Benin Republic, Niger, Mali, nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn, tó rí pé àwọn ọbẹ̀ yẹn wọ́n di oró tẹ́lẹ̀ kan, everybody kan wọlé.
Benin Republic, Jáde.
Ilẹ̀ Amẹ́ríkà láwọn western world, ó lè gbọ́ from one state to àwọn àbíyẹ́dà bá lè fẹ́ wọlé ní àwọn CCTV káàkiri. Until very recently, àfẹ́ lè sọ pé àní CCTV, a lè kárí CCTV camera tó wà
Camera tó wà ní, yes, of course, you are right.
Bẹ́ẹ̀ ló ti dà bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́ sí, ṣé bẹ́ẹ̀ ló ṣe ní other states? Ẹ má jẹ́ àtúnra wa jẹ́ o. State of insecurity ní Nàìjíríà, ah, a níṣẹ́ láti ṣe o.
Kò tiẹ̀ kò Ìjọba ò tiẹ̀ Wọn ò náwó.
Ìjọba wa níṣẹ́ láti ṣe gidi gan.
Ẹ̀ ń gbọ́ billions of naira tí wọ́n sọ pé wọ́n ná sí security.
À ń gbọ́ pé Ẹ àárí.
Where are they? Where is the money? Where is it going?
Insincerity ni, insincerity ni.
Ah.
Àní ẹ wọ́n tán 1 billion lórí insecurity. Kò yọ.
Why?
Ẹ̀gbọ́n gbé wọn gbé ọ̀kan lẹ́nu, wọ́n gbọ́n dédé wípé àwọn kidnappers ní wọ́n ń gbé ọba láyé. Èmi ò gbọ́ rí o, èmi ò gbọ́ báyà tí wọ́n ní gbé president wa.
Ká má ti wà láwa àwa tá a jẹ́ kankan yìí.
No, No, ṣe rí nígbà tó ti ń di wípé àwọn security, àwọn herdsmen yìí, wọ́n ti ń attack even governor fún ara ẹ̀, convoy governor, báwo ni ẹ̀mí ordinary citizen of the state tó fẹ́ balẹ̀?
Ọlọ́run la fi ṣọ́lé o. Kan náà Gómìnà wa, present day governor.
Presently.
Gómìnà Benue State, Ortom.
Even though gan Borno governor gan, tí wọ́n attack ẹ ni?
Ẹ wá ń sọ pé ẹlẹ́yà àwọn ti kọjá.
Ṣé wọ́n attack ẹ last year ni?
Ó ti di ọ̀rọ̀ business táwọn èèyàn kan fi ń jẹun nígbà.
Àwọn kan kọ̀ wà ń bẹ̀, wọ́n fi ń jẹun ní pé kí ní àwọn tó bá fẹ́ Àwọn ọmọ yahoo yẹn, òun náà dìde.
Tó bá lọ́wọ́ Nàìjíríà àwọn ọmọ tó bá yẹ sẹ́yìn, àwọn tẹ̀ pẹ́ ní àwọn ọmọ Pé ó dà pé yahoo
Because tí ẹ̀ bá ti lè tó bá ti lè tó ẹ̀wọ́ tí wọ́n bá ti lè treat problem tá tí ó ń face security yìí, ẹ má yẹ kí n tọ̀ yín, àwọn ọmọ yahoo tẹ́ ń pè lọ́wọ́, ọmọ yahoo tẹ́ ń lé, tẹ́ ń mú wọn, tọ́wọ́ EFCC ń mú wọn, tọ́lọ́mọ káàkiri, wọ́n máa think pé, ah, ẹ wà kò sí business nínú kìíní ìmọ̀, ẹ jẹ́ káà náà bọ́ sí kí kankan yìí báyìí, wọ́n á bèsè pé wọ́n terrorize wa ní ilẹ̀ Yorùbá. So nígbà wo ni àwọn ìjọba Nàìjíríà fẹ́ dìde fún security country?
Ẹ orí.
Ẹ́.
Wọ́n ní bí ìlú bá tòrò, ẹ̀jẹ̀ á bèèrè olórí. Tó bá tún dùn dàkejì,
Ká tún béèrè lọ́wọ́ olórí sí. Bẹ́ẹ̀ ni.
Nítorí pé kí ni wọ́n á máa sọ fún yín pé ní all over the world, in any nation tó bá yàn pé òun fẹ́ gbérí láyé yìí, security, Safety àwọn citizens ẹ̀ ló yẹ kó jẹ́ lógún jù.
Ìyó gbọ́dọ̀ mú mandatory.
Lamẹ́ríkà, tí o bá pa ọlọ́pàá Amẹ́ríkà, bó àtàkà bí ọlọ́pàá tá ń bí ẹ, ká ń bí ẹ wà lọ. Ọlọ́pàá Nàìjíríà, ọlọ́pàá Amẹ́ríkà kan, wọ́n ní according to if what we hear from pillars is anything to hear to go by, wọ́n ní ọlọ́pàá Amẹ́ríkà kan is trained to combat three people at a time.
To combat three people at a time.
At a time. Tọ́lọ́pàá Amẹ́ríkà tó tí wọ́n máa rí ọ̀daràn kan, ẹ̀rí mẹ́rin wọ́n máa gbárùkù tí wọ́n fẹ́ mú báà lè fẹ́ sálọ. Ní tó ń pè ní security to solid yẹn. Ní Nàìjíríà ń báyìí, ọlọ́pàá mi tó bá wò báyìí wà pé tó bá fún pàṣẹ abalẹ̀.
Ọlọ́pàá tó ti mọ tí tó ti yó. Ọlọ́pàá tó ti mọ tí, ṣé àwọn ọlọ́pàá ẹ̀mí tó yẹ pé wọ́n no ṣé ẹ àti ẹ̀ kí
Ìyẹn ò mí pa àwọn tó dángájẹ́ òsì láàrin wọn o.
No, wọ́n wà bẹ́ẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ wọn and even though gan ṣẹ́rí ẹni sùúrù, even ṣẹ́rí insecurity tó wà ní country wide, when we look at it very well, the welfare of police kò tó rárá.
Ṣùgbọ́n àṣe abẹ́yẹ ká ṣe ẹsẹ̀ ti pọ̀ jù. Ẹ kò lè tó.
Ṣẹ́rí, ok, ṣé oye owó tó ń gbà ni àbí environment tí wọ́n ń live? Ṣé èèyàn tó jẹ́ wípé òjò ló pa tílẹ̀ fi mọ́, tó ṣàṣàṣà try possible best ẹ̀ láti lo aṣọ, láti ṣe gbogbo ẹ̀, tó wá dé road, á gba bribe now, á gba rìbá.
Ọmọba.
So a lè máa continue báyìí ká sọ pé kí security yẹn wà okay? Kò lè wà okay.
Ọmọba, ó rí kí ni wọ́n pe motto all security agencies all over the world, especially the police? Wọ́n need to protect and to serve. Bó ṣe yẹ kó rí náà nìyẹn. But ní ọ̀dọ̀ tí wàá mi báyìí, ẹ̀yin ni o, protection to serve, ẹ̀ parẹ́ wọn wá sáàbò.
Kí ló wá ṣe?
Àyìn àwọn ọmọ ẹni gbọ́gbọ́ tẹ̀mí tẹ̀mí pé ìgbà báyìí lájẹ àlùbáríkà wọn ni. So n tẹ̀mí fẹ́ sọ ni pé wọ́n ní jẹ́ ìwọ̀n jẹ́ àwọn èèyàn wọn sọ bẹ́ẹ̀, ẹ̀yin ọlọ́pàá, ọ̀rẹ́ yín ni mí ò ṣe ẹ̀mọ̀ mi dáadáa, ọ̀rẹ́ yín ni mí ò.
Pàdé lèmi náà jẹ́ o.
Wọ́n kàn ní wọ́n ní àwọn tí wọ́n bá ti gbé yín sí tẹ́tí wọṣọ yẹn báyìí báyìí, ní ẹ̀ṣin máa ẹ get etí ẹ̀rọ yín ìyẹn kọ́ máa nínú àwọn èèyàn wa káwọn ọlọ́gbọ́n kan máa sọ gbégbé.
Nǹkan mi
But ní abroad, there was one time tí wọ́n gbá World Cup kan ní US. Tó bá rí àwọn ọlọ́pàá tí wọ́n post sí field yẹn, á wo báyìí live ni wọ́n kọ ẹ̀yìn sí bọ́ọ̀lù, wọ́n dojúkọ àwọn èrò nítorí pé kí ni, wọ́n fẹ́ control situation.
Wọn ò wò rárá.
Àwọn bọ́ọ̀lù kan, just Cup of Nation bí báyìí, ọlọ́pàá yìí pariwo ìṣe goal, àwọn goal. Jésù, ṣé security náà ló mójú bàbá ìtọ́jú ọlọ́run? Ó fọ́nì ni, ó kàn dàbí kó fọ́nì, ṣùgbọ́n jẹ́ ká wò ó dáadáa, àwa náà lọ̀rọ̀ yìí máa bá wí. Wọ́n ní tílé inú ilé bá ti ṣo ara àta bógiri ò lànà alágbà aláǹgbá ò lè kó wọnú ẹ̀.
Yes, of course.
Bẹ́ẹ̀ ni, tógiri bá ti lànà, áyán á wọnú ẹ̀, àmọ́ nílé á wọnú ẹ̀, kódà ọ̀nì á wọlé, ejò á wọlé. Àwa ní kẹ́ ẹ jẹ́ ká tidy up environment wa so that ààyè ò ní gbà àjòjì gòdògbò.
Ṣé ẹ ok, tá bá wò báyìí, ṣé ẹ rò wípé ibi tá à ń bá security Nàìjíríà lọ yìí, a máa ní the self defence, kólúkálukú dorí ara ẹ̀ mú, torí ọ̀rọ̀ yìí ti ń di pé apá ìjọba ò ká security mọ́ ní country?
Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjì tó.
Advice wo lẹ̀yin wá fẹ́ fún àwọn
Kí n tó sọ advice mi, ẹ jẹ́ àkọ́kọ́ wòra wa náà. Ibi tí ọ̀rọ̀ Nàìjíríà dé dúró ní ìsìn, tí wọ́n bá fún ayéwèrè láyè pé kó ṣe òkú ìyá ẹ̀ bó ṣe fẹ́, ó lè sún jẹ o. Ó tọ̀rọ̀ ni sún jẹ mọ́nà. Tí ìbọn bá tẹ àwọn ọmọ títọ́ ìbọn ìtẹ̀ lọ́wọ́, ó máa ń ṣe ọmọ mi àpàyẹ o, ọmọ ìtẹ̀ wọn lọ́wọ́. Ọmọ kan ló gún, ó gún ẹ̀gbọ́n ẹ̀ pa lóńdó sí ní ìsàrọ̀ ìmùtìgbọ́n yẹn.
Ó gún ẹ̀gbọ́n ẹ̀.
Nítorí pé èèyàn béèrè lọ́yẹ̀ pé ń bọ́ lọ láti ìjẹta tó ṣe báyìí, ọ̀rọ̀ kékeré tó kọ́ dẹ̀ wọlé lọ́mọbẹ nínú kitchen, dẹ̀ gún ẹ̀gbọ́n ẹ̀ pa, ọmọ 18 years old.
Ah, God. Where are we going in this country?
Ní Ondo State. Ẹ jọ, ọmọbìnrin yẹn ò kì í ṣe pé mo gbá náà o.
Obìnrin.
Obìnrin tí ìbọn bá tẹ̀lé ìrànlọ́wọ́ pé òkè ẹgbà bọ́ kẹ́ máa fi self defence. Ah! Ah! Apọ̀bá o.
Apọ̀ba.
A máa pa ọba o. Kábíyèsí, ẹ̀ṣẹ̀ tó tọ́ nípa ni. So ó gbọgbọ́n àfi kọ́ lóun kọ́ wa, kọ́ lóun kó sí wa níta bá ní ìbẹ̀rù náà lọ́kàn, tí ìjọba fúnra wa, ìjọba fúnra wọn tó bá lead bó ṣe yẹ kó tọ́, bó yẹ kó ṣe é, àwa náà mọ̀ pé ó yẹ ká tẹ̀lé wọn bó yẹ tọ́ àti bó ṣe yẹ.
nǹkan
Nítorí ẹ̀, tó bá di pé òkè self defence náà ló kàn. Amẹ́ríkà ní àwọn Amẹ́ríkà ti di advanced country, àwọn London wọ́n ti di advanced country pé o bá ní license, wàá gbàgbọ́. Ó ṣẹlẹ̀ nígbà láwọn ibìkan, àwọn kan náà pọ̀.
Àwọn kan náà ní License wọn pọ̀ ni.
Ní àwọn bẹ́ẹ̀, wọ́n á evaluate brain yẹn. Gbogbo àwọn tí ẹni tó ní kiri tó wọ́n tuntun yẹn, wèrè aláṣọ lọ́pọ̀ nínú wọn o, wèrè tó láṣọ tó neat, tí jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ò gbádùn. Tẹ bá test brain wọn, tó lọ evaluate gumshon wọn, wọn pẹ́ lórí o. Tí ìbọn bá tẹ̀lé yẹn lọ́wọ́, ẹjọ́ kẹrin fún máa ṣe ẹ̀yìn ẹ̀rọ tó lè fi dánwò, torí ẹlòmíràn kọjá lọ́wọ́ àwọn ọ̀gá ọ̀tá mi rẹ̀ ni nígbà kan wọ́n ní ó ṣe kí nǹkan rí. Tí ìbọn bá tẹ̀ lọ́wọ́, òun ni wọ́n kọ́ kó lọ́nà. Ṣé kìíní yẹn wá tọ́ kọ́ fún wa, ká fún wa láyè? Ká ní mo ìpò ilé ẹ̀kọ́ yìí pé ẹni tá a bá ní ká fi wèrè lẹ̀ kó ṣe kú yẹ bó ṣe fẹ́, ó lè sún jẹ o. Àwọn èèyàn àmọ̀ ẹ̀yin ò mọ̀ pé wèrè ní kẹtọ́ kó ṣe kú yẹ bó ṣe fẹ́, ṣé máa sìn ni ẹ torí òpè kó yá sún jẹ ni, a máa jẹ ni. Nígbà bá ti ààyè ti di nǹkan mi o. Nígbà bá gbé wá bá ní ká gbàgbọ́ pé in the name of self defence n tá a máa lò fún ọ̀tọ̀ ni. Ẹ má bínú, àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn tó náà wà káàkiri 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 báyìí sìn, ẹ̀yin rò pé síbi wọ́n fi ń jà kiri ni àbádàdà ìfún ọ̀kan lò. Wọ́n máa ní ìbọn níbọn.
Èmi níbọn nu wọn.
Ọ̀pọ̀lọpọ̀ ló níbọn. Ibo ni wọ́n ti ń wá ṣẹ́rì pọ́n manufacture fúnra wọn ni.
Èmi níbọn nu wọn.
Wọ́n ń rí ọ̀dọ́dà, wọ́n ń rí. Tó bá dé àsìkò ìbò, àsìkò election, àwọn politician wọn máa ń lò wọn. Ẹ lọ́rọ̀ àwọn politician láàrin wọn, àwọn yẹn ti fara, àwọn ti kọ́ àwọn ọmọ lọ sílùú òyìnbó.
Lò
Tó bá pa àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn náà gbọ́n ni. Kí ni jẹ́gbẹ́ òkùnkùn? Ní tẹ́ bá ṣe ń kọ̀kọ̀ ni, kí láyé ṣe òkùnkùn fún? Tó bá ṣàdúrà fún ẹ pé ìgbésí ayé ẹ kó wà ruled by darkness, ṣé wàá ṣàmì? So kí ló wá ṣẹgbẹ́ òkùnkùn?
Ta ló fẹ́ ríran nínú òkùnkùn? Kò sí. Tó bá yẹ ti lè ríran nínú òkùnkùn, kò sí nǹkan tó fẹ́ achieve.
So kò ní mú àwọn náà. Ṣùgbọ́n àwọn ọmọ yẹn ti ń wò pé wẹ́ ọ̀nà kan táwọn lè gbà fi jẹ́ èèyàn ní, wọ́n lè fi ráwọn rèé, táwọn náà lè fi jẹ́ káwọn mọ̀ pé we also are available, àwa náà wà, èèyàn kan tọ́lọ́ ń dání wá, kẹ́yìn kan má kọ̀rọ̀ pẹ̀lú ìjókòó mi kankan máa ṣe wá bákan náà rí àánú tọ́. Ẹ má ṣì wà gbọ́, àánú tọ́ kò dáa. Tí ò dáa ìdá olórúkọ méjì àìdá ni. Ṣùgbọ́n ẹ má jẹ́ àtọ́ra wa jẹ́. Tó bá fún èèyàn lọ́kọ́ àròkọ sọ́dọ̀ yẹ ẹ bẹ́ẹ̀ ni ọ̀dọ̀ ara rẹ̀ ló máa kó sí. So the only thing náà ni pé kí ìjọba kan empower the youths more. Àní wọn gbìyànjú, but there is still room for more to be done. Ọwọ́ tó bá dilẹ̀ lè ṣún yálò. Yes, an idle hand is the devil's tool. Tí ẹ bá empower àwọn ọmọ yìí, tí wọ́n rí nǹkan engage wọn, ẹ wo seminar táwọn kan ń dá ṣe, ọ̀pọ̀lọpọ̀ wọn ò rí support government. Tó bá pa Amẹ́ríkà ni, tó bá ní àbúrò àwọn ìlú tó jẹ́ pé wọ́n ń pè ní world powers, tí èèyàn kan máa lóun fẹ́ ní tí wọ́n kó fẹ́ empower youth, ìjọba wọn máa ń support wọn ni. Bó wọ báǹkì kan náà sìn, wọ́n pè kan ní Bank of Industry, Bank of kìnìkan.
Tó bá ní connection, tó ní connection gan, kò lè wó lè fún ẹ lówó.
Èrè tó máa jẹ bó ní connection, tó ní lè gbowó kankan. Ṣé ìwọ tó ò tí ì rò owó tó máa gbà tó máa fi múlẹ̀ ẹ̀rọ lè fẹ́ lọ ṣe seminar wèrè kan? Ẹ̀ hàn nídìí ẹ lóhùn. Tó bá empower youth, táwọn youth wà empower, tán wà engaged, wọn lè pè wọ́n sí nǹkan burúkú kan lọ, because àwọn fúnra wọn ti wà engaged, nǹkan ti gbà kókó wọn. Ṣùgbọ́n tó wá di pé kò rí nǹkan kan ṣe, tán ní kókó wá lọ ṣe nǹkan mi kò nínú nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ láti ibẹ̀ yẹn, owó tó fẹ́ gbà bẹ́ẹ̀ yẹn, bó ti nǹkan kéré tó, òun ló máa tẹ̀lé. That is why you have the issue of gangsterism, cultism, the issue of armed robbery, kidnapping and what have you. Ó pọ̀ káàkiri. Òun ló ń lead to this issue of insecurity. Àwọn ará àjòjì, irú àwọn Mali yẹn, àwọn Nàìjíríà yìí, máa ń rò pé gbogbo àwọn ọmọ tó ń ṣe nǹkan ọgbọ́n kọ́ lọ́mọ Nàìjíríà o.
Tọ́ bá kó wọn jẹ báyìí sí, ẹ pè lọ́wọ́ àwọn Haúsá tó ń mú yẹn, gbogbo ọkọ̀ Haúsá Nàìjíríà o. Èmi gbé láàrin àwọn Haúsá dáadáa, mi ò gbé láàrin gbọ́dún 4 àbọ̀dún 5 tí mo lọ gbọ́, mo dẹ̀ wà ní wọn gidi. Àwọn tó sound tó wọn náà àǹfààní ni. Let them be empowered, let them be cancelled, let them be tutored. Ẹ jẹ́ kí wọ́n mú ẹsẹ̀ wọn lé ipasẹ̀ ọ̀nà tó bá dáa, tó tọ́ pé this is the right thing. Ẹ̀yin náà lè jẹyàn láyé. Ẹ báyìí káwọn kan máa tú yín jẹ pé ìgbà bá ní kẹgbà ní kẹgbà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tí mo sì ń lù yìí sẹ́yìn náà oríire bẹ́ẹ̀ òun yín ni. Táwọn ọmọ ẹ bá gbọ́ bẹ́ẹ̀, irú wọn á pé. Ṣùgbọ́n àwọn ọ̀jẹ̀ kọ́ lọ léwe. Ẹni tí ò rí nǹkan jẹ, ń bá fún jẹ ní ó jẹ o, tí bá pa ẹni tí ò rí nǹkan jẹ, ń tẹ́ bá fún jẹ ní ó gbà. Àmọ́ tó bá dé ẹlẹ́kọ̀ọ́ tó lọ léèwé tí ọgbọ́n tó ti wà educated, wá ti mọ̀ the right from the wrong. Òṣèlú kan sọ nígbà kan, ó ní the pen is mightier than the sword. Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀ of blessed memory ló sọ bẹ́ẹ̀. Ó ní bírò kálámù, ó ní agbára ju idà olójú mẹ́fà lọ. Yes, education ló jẹ́ bẹ́ẹ̀. Ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká tó ṣì wà láyé, kọ́ lọ́lọ́rẹ̀ ní bàbá yẹn fún mi. Àwọn tí ayé ń tọ́ ń sọ̀rọ̀ táyé máa ń tẹ́tí nìyẹn. Ó ní get education either by hook or crook, either by hook or crook, get education. If you are educated, you are armed. O ti ní o ní láti máa gbébọn. Tó bá ń gbébọn, ọmọ ìbọn ọmọ rẹ̀ ò sínú bọn ọlọ́run ìdún gbà ó ṣọṣẹ́ ni, ó ṣọṣẹ́ ni. But with the pen, wọn ò lè rí ẹkọ́ náà fẹ́ mú ẹ fún terrorism. Àṣọ wọn fi báyìí jagun ni.
Àwọn fi ń jalè.
Tó fi ń jalè ni.
Wọ́n fi ń jalè o.
Kọ́tà kan.
Wọ́n fi ń jalè.
Ní àtàyè bá gbà wọ́n, àtàyè bá fàyè lẹ̀ fún
Ṣé ìbọn làwọn politician fi ń jalè?
Èmi náà ní báírò mú mi jalè.
Ṣé ìbọn làwọn politician fi ń jalè?
Báírò rèé, wọn ò fi jalè.
Are they using pen for this corruption? They are not using it for corruption now.
Wọ́n lo ipò táwọn wà nítorí pé wọ́n sún àwọn ní owó kọ́gùn sí. Ẹ bá gbọ́ kówó kan, wọ́n náà gbowó lọ́wọ́ ẹnìkan, wọ́n gbowó ìbò rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Àfetí gbọ́ ni àfojúrí.
Ṣọ́ọ̀tì gbá ni.
Wọ́n sọ fún gbà agbọ́nú ròyìn ṣáàfetí gbọ́ ni àrí àìmọye bẹ́ẹ̀ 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 tàbájà Wọ́n náà gbà.
Tó ti gbà. Ibo ló fi sí? Kí ló fi ṣe?
Tí olórí wa, àwọn olórí wa bá ṣe nǹkan tó tọ́, àwọn tí àwa tá à ń tẹ̀lé wọn, à nígbàgbọ́ nù wọn. Ṣùgbọ́n tí president bá sọ pé ló ń pa, wàhálà ti wá lórí àná ni wọn. Àwọn ọba wa gan àpá gan, ọ̀pọ̀lọpọ̀ wọn mélòó ló ṣe fọkàn tán. Bẹ́ẹ̀ ni, torí ìjọba ló ń tí ìjọba ní kan ṣe ló máa ṣe.
Ló máa ṣe.
Tààtọ̀ sáwọn ọba láyé kan tó jẹ́ pé àwọn ò compromise o. Bó ṣe yẹ ká ṣe rèé. Yorùbá dẹ̀ ní tá a bá ṣe bó yẹ ká ṣe, kò ní rí bó ti yẹ kó rí. So àwọn ọba kan wà tó stand out, tẹ́ pé credibility wọn, ẹ̀ má yiri ẹ̀.
Anyway, security la ń discuss lórí ètò yìí. So now, nǹkan tẹ́yìn sọ sìn tẹ́lẹ̀ sọ sìn lórí ọ̀rọ̀ security yìí ni pé ọ̀nà àbáyọ ni kí àwọn ìjọba kí wọ́n mú kọ́ mọ bó ṣe máa bó ṣe máa empower àwọn youth yẹn.
Ọ̀nà àbáyọ Wọ́n empower youth. Tí ikú ilé ò bá jà, tòde ò lè wọlé.
Wọlé.
Táwọn youth wa bá ti
Àwọn then àwọn borders wa yẹn, kọ́ make sure pé
tó jẹ́ tó jí bí ajere ló ṣe rí, kán sì kí ẹ̀ dáadáa. Àwọn tẹ́ ẹ pè ní àwọn ẹ̀ṣọ́ aláàbò, the people in charge of securities, more majorly armies, kì í ṣe ọlọ́pàá. Kí làwọn army ń ṣe? Ẹ ní àwọn Boko Haram.
No, custom ló wà in charge, custom ló wà in charge.
Ní tó bá jẹ́ ẹ ní àwọn Boko Haram, wọ́n ní igbó kan ń pè ní Sambisa. Ẹjọ́, ṣé Sambisa tó gbé Èkó ni tó wà nípa àwọn ológun bá ṣe pọ̀ Nàìjíríà tó yìí, àwọn wàrà gba abẹ ká àwọn pàbá àwọn kápá bẹ, wọ́n kọ̀ kó ọmọ lọ, kó wọ́n wọlé ọgbà iléèwé kan lọ.
Kọ́kọ́ tiẹ̀ kọ́kọ́ tiẹ̀ I just understand.
Wọ́n kó ọmọ 200, 300. Wọ́n kó wọn lọ. Ẹ wá lè gbà wọ́n padà. Ah, wàhálà wà o, wàhálà wà o.
Ah, ah, ní ìjù báyìí lọ lórí ètò Face TV Africa.
Àbúkọ́ ló bá
Anyway, maybe next week or tó bá tún dìgbà míì, a máa ti mú orí ètò báyìí wá fún yín. Ah, ní ìjù báyìí lọ. Orúkọ mi ò yí padà, èmi ni Ọmọọba Òyeyẹmí Lẹ́kùtì.
Olúṣẹ́gun Káyọ̀dé lèmi jẹ́, kò yí padà, á tún máa rí ńgbà míì.
Ó dàbọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.